Gbàrà tí àwòrán náà tó lu sórí ẹ̀rọ ayélujára, níṣẹ́ ni ìròyìn máa ń gba ìgboro táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa gbé kiri pé gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ni Wùmí Ajíbóyè tó jẹ́ ìyàwó tẹ́lẹ̀ fún gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ní Ṣẹ́gun Ògúngbè, ó ti ní ọkọ tuntun tí wọ́n sì ní àwọn méjèèjì kò ní pẹ́ ṣègbéyàwó. Ṣùgbọ́n ohun tí ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sóòótọ́ nínú ìròyìn náà o. Wùmí Ajíbóyè kò tí ì ní ọkọ tuntun. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́dún díẹ̀ sẹ́yìn ìní Ṣẹ́gun Ògúngbè fẹ́ Wùmí Ajíbóyè tí wọ́n jọ ń ṣiṣẹ́ tíátà gẹ́gẹ́ bí ìyàwó kejì lé Àtinúkẹ́ Ògúngbè tó jẹ́ ìyàwó àkọ́kọ́ ẹ̀, èyí tó fa ariwo ńlá. Ṣùgbọ́n láti bí ọdún tó kọjá ní ìjà burúkú ti ṣẹlẹ̀ láàrin Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè, èyí tó jẹ́ kí Wùmí kó kẹ́rù jáde nílé Ṣẹ́gun Ògúngbè kó tó di ọ̀sẹ̀ tó kọjá tí Wùmí Ajíbóyè tó ń fìbínú tú àṣírí Ṣẹ́gun Ògúngbè pé ọkùnrin tí èèyàn gbọ́dọ̀ fi tọrọ ọkọ ni, àti wípé yàtọ̀ sí pé kò tọ́jú òun, ìwàkuwà ló ń wù, pàápàá bó ṣe ń bá àwọn ọmọ aṣẹ́ tó jẹ́ obìnrin lábẹ́ òun sùn tó tún ṣẹ́yún fún ọ̀kan nínú wọn. Lẹ́yìn tí Wùmí Ajíbóyè tó ti tú àṣírí Ṣẹ́gun Ògúngbè tí Ṣẹ́gun Ògúngbè kò sì fèsì dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ó ní ìròyìn mà jáde lẹ́yìn tí Wùmí Ajíbóyè tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ nú ọ̀sẹ̀ tá a wà yìí, èyí lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ogúnjọ́ tí í ṣe Wednesday ọjọ́ 17 oṣù kẹrin tá a wà yìí, wípé Wùmí Ajíbóyè ó ti rí ọkọ tuntun tó fẹ́ fẹ́ àti pé aráàlú òyìnbó kan ìní ọkùnrin náà. Ṣùgbọ́n pẹ̀lú àwọn àwòrán tí à ń wòye tí wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára, èyí tó jẹ́ kọ́pọ̀ àwọn èèyàn máa kí Wùmí kú oríire, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣèwádìí, a rí i pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, nítorí pé ọkùnrin kan tó jẹ́ òṣèré tíátà tó fi orílẹ̀-èdè Canada ṣe ibùgbé tí wọ́n ń pè ní Tèmídayọ̀, tó jẹ́ pé gbogbo àwọn òṣèré tíátà Yorùbá àti olórin tó bá ti lọ ìlú Canada ìlọkùnrin náà máa bá ya fọ́tò tí ó gbà wọ́n lálejò. Ó mà ní Wùmí Ajíbóyè tóun náà lọ sórílẹ̀-èdè Canada inú bàbá ya fọ́tò táwọn méjèèjì sì jọ yà ní làwọn kan gbé kiri orí ẹ̀rọ ayélujára báyìí láti máa sọ wípé àwọn méjèèjì wọn fẹ́ ara wọn ni o, àti pé Wùmí Ajíbóyè ó ti rí ọkọ tuntun. Ní báyìí kò sóòótọ́ nù ìròyìn pé Wùmí Ajíbóyè ó ti rí ọkọ tuntun o. Tèmídayọ̀ tó jẹ́ òṣèré tíátà lọkùnrin tó bá ya fọ́tò lórílẹ̀‐èdè Canada, bẹ́ẹ̀ lọkùnrin náà ti ní ìyàwó àtàwọn ọmọ tiẹ̀, tó sì jẹ́ pé bó ṣe máa ń bá gbogbo àwọn òṣèré àtàwọn olórin ọmọ Nàìjíríà ya fọ́tò tí wọ́n bá wá sí orílẹ̀‐èdè Canada níbi tó ń gbé nìyẹn.